All right, welcome back. Edo government pledges support for paralyzed victim of a truck accident after VDM's intervention. The Edo State government has pledged the offset the medical bill of a 22-year-old student Elizabeth, who has been hospitalized for 11 months after being hit by an unlicensed truck allegedly belonging to Dangote Group. The intervention came after social media activist Martins Vincent Otse, popularly known as Very Dark Man VDM, raised alarm over Elizabeth's deteriorating health and then mounting hospital bills. VDM, in a Facebook post on Wednesday, disclosed that the Edo State Commissioner for Education, Dr. Emmanuel Paddy Iyamu, reached out to him and then subsequently led a delegation to visit the victim at Irrua Specialist Hospital. They promised to clear all her hospital bills and then join heads with the hospital to get her advanced medical treatment because she is completely paralyzed and can't breathe from the nose. That is why there is a tube on her throat, VDM wrote. I pray God restores all. Elizabeth, a final year student, was reportedly on her way to school to work on a project when a truck rammed into the bus she boarded. Now, witnesses said the truck sped off after the collision. Since the incident, Elizabeth has been bedridden, supported by multiple surgical and medical devices. During the government officials' visit, she broke down in tears and cried out, "Thank you, Jesus," after hearing the assurance of financial support. Commissioner Iyamu, while addressing the hospital staff, praised the doctors and the nurses for their dedication to Elizabeth's care. According to their statement, I quote, "We will liaise with the management so we can have that operation done. The best hospital option. Be assured that you will be able to breathe well again, you will walk again, he assured. He further promised that the state government would partner with the hospital to ensure Elizabeth receives the advanced medical attention she requires. VDM commended the commissioner's swift response but called on Edo State Governor Monday Okpebholo to address what he described as the recurring menace of Dangote trucks on Nigerian roads. He recalled that Elizabeth was initially admitted alongside the sister of BB Naija reality star Phyna, who was also a victim of a truck accident. Following a social media outcry, Dangote Group facilitated the transfer of Phyna's sister to a higher medical facility, leaving Elizabeth at a Irrua Specialist Hospital with an estimated 5 million naira debt hanging over her family. This is not an isolated case. Many students and then innocent citizens have been victims of these trucks. The government needs to hold Dangote Group accountable, VDM insisted. Meanwhile, VDM has consistently campaigned against the operation of Dangote Group's truck drivers, alleging that their recklessness has caused numerous fatalities and life-altering injuries, particularly among young people. Alright, my brother, my sister, this is exactly what it is. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lórí bí Very Dark Man ti ṣe jẹ́ kí àwọn ìjọba kí wọ́n rí sí ọ̀rọ̀ bó ṣe ń lọ. Gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ nílùú yẹn, tí èèyàn kan ò bá jáde iṣẹ́ ríṣẹ́, Ìdí rèé tí àwọn Yorùbá ṣe pòwe pé tá bá dákẹ́ tara wa bá wa dákẹ́ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí ó ti wá dàbí pé ọwọ́ agbára òun ni wọ́n fi ń rìn ní ìlú yẹn. Ṣé ìlú nìyẹn ṣá? Ìdí táwa fi ń pariwo pé ẹ jẹ́ ká kúrò nínú ìlú yìí, kí Elédùmarè gbà wá, kólúkálùkù dirẹ̀ múre o. Ṣe ń ríṣẹ́ lẹ́yìn tí ọmọdébìnrin tó wà ní ilé ìwòsàn fún odidi oṣù 11, ṣe ń gbọ́ ṣẹ́, kò sí anybody tó jáde sí o. Tí ó bá ṣe pé Very Dark Man pariwo wọn síta, wọn ò ní jáde pé okay o, ẹ jẹ́ ká ran àwọn ẹbí àwọn ará bíi lọ́wọ́. Ṣé ìlú nìyẹn? Ó máa ṣe o. Lọ́wọ́ kan ṣá, àfi k'Ọlọ́run ṣàánú wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tí wọ́n sọ oríṣiríṣi. In fact, wọ́n ń gbàdúrà fún Very Dark Man pé tí ò wá ṣe pé Very Dark Man jáde, àwọn ará bíi wọn ready àti ṣe anything sọ̀rọ̀ yìí. Very Dark Man is our messiah. God sent you to be the voice of the people. In fact, you are the voice of the voiceless. God bless him abundantly for the good work he is doing for the less privileged Nigerians. Okay, that has been said by Abiodun Shegun. Okay, according to Pascal Igwe, say, well, God bless VDM. Same Dangote truck that is transporting northern bandits to southern Nigeria. In fact, tá bá tẹ̀ ní pé ká tẹ̀ ká wò jinlẹ̀, á rí i pé àwọn arábí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Dangote yìí kan náà tó ń pa àwọn èèyàn kiri, òun náà ló ń gbé àwọn agbésùnmọ̀mí, ló ń jí wọn wọ́, tó ń gbé wọn wọlé, tó ń gbé gbogbo ìbọn, tó ń gbé oríṣiríṣi wọlé. Gbogbo ẹ̀ náà la mọ bó ṣe ń lọ. So ṣá máa ní pé ìdí rèé tí àwọn ìjọba gan ṣe dákẹ́. Ó mà ṣe o, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ìdí táwa fi ń pariwo pé a gbọ́dọ̀ kúrò nínú ìlú yìí rèé o. Ṣé ń ríṣẹ́? There are 4,200 religions in the world, but there is only one empty tomb. There is only one man who conquers sin, death, and then hell forever. There is only one way to heaven in the name of Jesus Christ. Why not accept him now? God bless you. Okay, eléyìí ni àtẹ̀jíṣẹ́ kan tí Michael tóun rí sọ sí gbogbo bó ṣe ń lọ yìí. Àfi k'Ọlọ́run á ṣàánú gbogbo wa náà ni. Well, I think government should look deeply into the manufacturing structure and the mechanism of the Sino truck being used by Dangote Cement to ascertain maybe there is any defect there. That's serious. Well, the drivers are careless because they feel Dangote has immunity. Okay, ẹ̀yẹn náà lágbára. So àwọn driver yẹn wọ́n lè ṣe bó ṣe wù wọ́n nítorí wọ́n believe pé bí Dangote ṣe wà yẹn, kò sí baba ńlá ẹni tó lè mú. Ọlọ́run máa dẹ̀ mú yín. Eléyìí máa fi wọ̀n wípé Ọlọ́run wà. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ní rí ju báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ́nà wọ̀. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.